Ẹ káàbọ̀ sórí ìkànnì yìí. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀ ń darapọ̀ mọ́ wa ni, a fẹ́ kẹ́ ẹ subscribe kẹ́ ẹ lè máa jẹ gbádùn gbogbo ṣe ń lọ lágbo òṣèré. Ó yá, ẹ jẹ́ ká sojú abẹ níkòó.
Rògbòdìyàn ń bígi ọba dùbí. Ọ̀rọ̀ tá a rò pọ́ yẹ kọ́ wọ́n bóró, ó ti pọ̀n mẹ́rù kọ́ kékeré la pé kéè rámọ́, ó di gànàkù, aṣọ ọ̀fẹ́ ka mọ́. Kí ló dé táwọn èèyàn máa ń nífẹ̀ẹ́ sí wàhálà àti jàgídíjàgan? Olóyè Sunday Adéyẹmọ Ìgbòho pẹ̀lú Ṣèyí Mákindé, ọ̀rọ̀ tó gbé mi wá gangan nù. Ìjàkadì láàrin àwọn méjèèjì, ta ni ó làjà? Eléyìí tó ṣẹlẹ̀ nìbàdàn, bí eré bí àwàdà, àìgbọ́ra ẹni yé ó mú ẹ̀mí lọ. Kí ni mọ́ sàwọn Haúsá tó jẹ́ wípé wọn ò kí ń rántí ọ̀rọ̀ àná? Ńjọ́ ni ti ṣáṣáná tó mú ẹ̀mí àwọn èèyàn lọ, tó fi dúkìá ẹgbẹ̀lẹ́gbẹ̀ owó iyebíye ṣòfò? Ẹni ọkàn ló mọ̀. Àwọn kan ń bẹ tó jẹ́ pé wọ́n lè mọ́ tí ìyè bọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọdún náà lọ́hùn-ún. Irú ẹ̀ ló tún ṣẹlẹ̀ lónìí o. Lóòótọ́ ni gbákejì gómìnà wa bá wọn bẹ̀, ó pàrọwà fún wọn, pẹ̀tù sí wọn lọ́kàn. Ó ní káwọn ọ̀dọ́ má fi ìdájọ́ sọ́wọ́ ara wọn. Lo and behold, àwọn ọ̀dọ́ padà fi ìdájọ́ sọ́wọ́ ara wọn. Èèyàn míì tó kú. Gbogbo táwọn Haúsá ọ̀hún gbójúlé, àwọn ọ̀dọ́ dáná sun tán kelebe. Ntẹ́rù sáà ń bè mí fún ńlàjà gbé eléjò tó gbé po tí ń bẹ́ ń tòsí bẹ̀ pé kí náà mọ̀ mu, ká má fìdájọ́ sọ́wọ́ ara wa, ká má fìdájọ́ sọ́wọ́ ara wa. Àwọn Haúsá ọ̀hún tìdí sókè, wọ́n ti bẹ́ẹ̀ yìnbọn sísàlẹ̀. Ọmọ kékeré, ọmọ ọlọ́mọ tán lọ lọ ra Indomie, wọ́n pa á. Ẹ̀gbọ́n ẹ̀tọ́ wá tó wá béèrè pé kí ló ṣẹlẹ̀, kí ló dé, wọ́n tún lù ú náà lálùpà lórí kíni. Àwọn èèyàn mi tọ́jú ọmọ Yorùbá, màmá sọ wípé alẹ́jú iṣó òdì lọ, wọ́n kàn fàdítì sódì kejì títì. Ẹjọ́ tí ò nítumọ̀ ni wọ́n ń rò ń bẹ̀ nílẹ̀ yín nílùú Ìbàdàn o. Ẹ gbójúgbónú gbóyà kẹrì bá wọn lórí òkè ibi tán wà, àmọ́ sórí òkè sánmọ̀ ni nbọ́nà míì ń bẹ tó gbẹ̀yìn lọ sórí òkè ọ̀hún, àfẹnú bíi tatakàrà. Ọmọ ìyá wa wọ́n pa o, ọmọ ìyá wa wọ́n pa o. Àwọn ọ̀rọ̀ tí ń rùn létí tí máa ń bìyàn nú. Kí ló ṣẹlẹ̀ ń pàtó? Bí ọ̀bá ní tó ṣe ẹ̀sẹ̀ kì í dédé sẹ́ ẹ̀kún ní bá ikún wá. Obìnrin tó fìdòwú ṣàkọ́bí, bẹ́ẹ̀ bá béèrè lọ́wọ́ ẹ̀ dáadáa, yóò ṣàlàyé ibi tó bìbejì sí. Arákùnrin onímárúwá kan, bẹ́ẹ̀ ṣe ń wọlé òun, ẹ dákun, ẹ bá mi pín prógráàmù yìí, ẹ jẹ́ ó délé kó dóko, kọ́rọ̀ wọ́n mọ́ dàbí ẹni tí ń jó àsán kan ìlú tàbí ẹni tí ń kọrin tí ò lélégbè tá a lè pé àsán kan ìlú ní ń jó. Ẹ bá mi share program yẹn ká lè láǹfààní àti sọ láàrin ìṣẹ́jú péréte. Gómìnà Ṣèyí Mákindé, kí ni Sunday Ìgbòho rà lọ́wọ́ rẹ̀ gangan? Kí ni Sunday Ìgbòho rà? Torí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho fi ọ̀rọ̀ ta náà. Bá mi pín program yẹn láàrin ìṣẹ́jú kan. Like I said, according to ẹjọ́ táwọn èèyàn rò, wọ́n lárákùnrin kan tí ń wa márúwá, ó lọ sílé oní POS. Ẹni tí ń ṣe POS ìjọba Haúsá, ó lóun ó gbowó. Wọ́n fún lówó ní wọ́n wá discover wípé owó tó send, bóyá wọ́n sì yọ nínú ATM ẹ̀ ni, pé kò wọlé sọ́dọ̀ àwọn.
Wọ́n sì ti kówó fún un torí gbẹ́jọ́ yìí ṣe tẹni ká má mọ̀ ọ́n dá. Majority wa là ní mọ̀dí ọ̀rọ̀ tá a fi mọ́ dáwọn èèyàn lẹ́bi lórí eléyìí tó ṣẹlẹ̀ yìí. Onílé ní lọ́wọ́, àlejò di ẹrù. Bádájọ́ ayé bá da tí ọ̀mọ́ dá, ẹ má gbàgbé adájọ́ ọ̀run, ọba tó rínú ròde tó rọ́kàn ẹ̀dá, ọba tí ò ní da kókù síbì kan. Adákẹ́dájọ́, adájọ́ dákẹ́. Ọlọ́run ọba mi tí ń wo gbogbo aṣebi, ń wo gbogbo ẹni tí ń ṣe rere. Òun lẹ́lẹ́sàn tí pín dọ́gba, kì í fi bí sanre, kì í fi rí san bí. Ọmọ tó tọ́ sóní kálukú wa, ó ń wò wá, ọmọ wa ó mọ̀ wá. So wọ́n ti fún ọ lówó. Béèrè tẹ́mi ń béèrè ni wípé ìṣẹ́jú mélòó ló fi yára sáré lo owó yẹn? Ó park márúwá, ó débẹ̀, ọdẹ lọ́ọ́ fẹ́ gbowó, wọ́n fún ọ lówó, wọ́n dẹ̀ discover pé kò wọlé. Wọ́n gángan dẹ̀ mọ̀ pé kò wọlé. Ẹjọ́ rí network problem. So kí wá ni oní márúwá fẹ́ ṣe? Ó wá ní pẹ́pẹ́sẹ́ o, ilẹ̀ ti ṣú o, kọ́kọ́rọ́ márúwá mi nìyí, ẹ gbà, fóònù mi nìyí, ẹ gbà, tó bá dọ̀là mọ̀ yanjú ẹ̀. Pẹ̀lẹ́ ló bí ọ́lá kọ. Ó ṣe fún èèyàn kọ́kọ́rọ́ márúwá, kọ́ ọ dé láàárọ̀ ọjọ́ kejì, kó sọ pé wọ́n jagbà lọ́wọ́ ẹ̀, káwọn ọlọ́pàá ó béèrè pé bóun kọ́kọ́rọ́ sí dọ́wọ́ tiwọn náà lóòótọ́. Gbogbo nǹkan ló lọ pẹ̀lú ìlànà àtòfin tiẹ̀. Wọ́n ó sì gba fóònù lẹ̀ lọ́wọ́ ẹ̀, kì í sojú mọ́mọ́, kò lẹ́lẹ́rìí. Àlàyé ọ̀rọ̀ ti gbọ́dọ̀ kọ́kọ́ síwájú because ẹni tí ìwọ ìbéèrè tèmi ni pé ìṣẹ́jú mélòó wọn fún lówó, kí lọ sáré fowó ọ̀hún ṣe ń bẹ̀? Ṣó ti kọ́kọ́ lọ, ó wá padà wá ni, àbí lójú ẹsẹ̀ níbi tán ti fún lówó náà ló ti sọ̀kalẹ̀ náà ti pé padà? Kí ló wá yára fowó ṣe? Because to the best of my understanding, onímàrúwá tí ìbá ṣe pa mú jìbìtì mọ́, to the best of my understanding, ó ti ń ṣiṣẹ́ látàárọ̀ dálẹ́hùn. Kí ló kówó lọ lápò ẹ̀? Kí ló kówó lọ lápò ẹ̀ tó fi ní ìdí owó ní ọ̀dọ̀ POS? Ṣé ìṣe fake alert? Bàbá bẹ́ràn wí ká bẹ́ràn wí. Ṣé ìṣe ń tọ́ mọ̀ọ́mọ̀? Fake alert ó lè ṣẹlẹ̀. Bí ibà ṣe fake alert, àní kí lọ yára sáré fowó ṣe tí ò fi lè kó cash wọn fún wọn padà, kọ́ lọ bòmí, kọ́ lọ test network ẹ̀? So tó ń tẹnu ẹ̀, àwọn eléyìí làwọn ò gba kọ́kọ́rọ́ márúwá, àwọn ò sì gba fóònù, owó àwọn làwọn gbà. Ọ̀rọ̀ dìjà, ó dáa pọn. Wọ́n ní wọ́n gún lọ́bẹ̀ pa. Bóyá ń gbà tó wá dàárọ̀, ọ̀rọ̀ ọlọ́rọ̀ yìí dùn lẹ́nu mi. Ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó wà ń bẹ̀ gangan, kí n má lu àmì fàágùn fún rárá. Ẹ gbọ́rọ̀ lẹ́nu àwọn tó wà ń bẹ̀, ẹ jẹ́ kí wọ́n ṣàlàyé bó ṣe ṣẹlẹ̀. Àwọn méjì ọ̀sà sọ̀rọ̀ ń bẹ̀.
Orúkọ mi ni Prince Kúrẹ́ Olisa. Ẹjọ́, kí nìkan tó fa ìjà? Nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé ní ìròyìn tá a gbọ́ àti òru àná ni pé ọmọ Yorùbá kan tó ń wa márúwá lọ sí ibi POS, ó fẹ́ lọ gbowó ní ọwọ́ Haúsá níbi tó ń pè ní Strabag. Ó dẹ̀ fẹ́ gbowó yẹn, ó dẹ̀ ti deliver successfully, wọ́n dẹ̀ fún ní owó, ó dẹ̀ mówó lọ ra nǹkan bọ̀. Márúwá ẹ̀ wà níwájú bí ó ti gba nǹkan yẹn. Ó padà wá síbi márúwá ẹ̀, pé márúwá ẹ̀ náà sọ pé owó yẹn ò successful, kó revise this and this other. Wọ́n á fi ATM, wọ́n á wò, network was bad. So ó ní òun náà wò pé kí ló fẹ́ ṣe, network was bad, what can he do? Ok, márúwá òun ní, fóònù ní, kọ́kọ́rọ́ òun ní, tó bá dé ọ̀la àbí nǹkan tó ilẹ̀ ti ṣú, kàn lọ lé òun kàn wá kọ́sẹ́tù ẹ̀. The next one náà, ọ̀kọ́ kan ń bọ̀ látẹ̀yìn, because I was not there. Tó lè ta gbọ́ wípé ọkàn wà látẹ̀yìn látòrí òkè tá à ń sọ ẹ̀wòrán òkè yẹn, òkè yẹn ní tí àwọn bandit ti wà ibẹ̀, wọ́n ti gbàgbé ilé bandit ni. Even Nàìjíríà wọ́n mọ̀, gbogbo àwọn èèyàn mọ̀ àwọn.
Now, adẹ́tẹ̀ sọ̀rọ̀ méjì, ó fi kan parọ́.
Yorùbá pẹ̀lú àtàmọ́ àtàmọ́, wọ́n ní lókè ń bẹ̀ o, ibi táwọn Haúsá ń sùn, àwọn Haúsá oníbólà ni o. Ó láwọn bandit ní ilé àwọn bandit ní lọ́jọ́ nìbàdàn ń bẹ̀ wọ́n nílé àwọn bandit. N táwọn ọmọ Yorùbá ń sáfẹ́ ni pé kí wọ́n clear àwọn ọmọ Haúsá kò ń bẹ̀. Bọ́yẹ́ lómi ti ń target business táwọn Haúsá ń ṣe páwọn náà fẹ́ ṣe ń bẹ̀. Ṣùgbọ́n bàbá fẹ́ bára wa sòótọ́ ọ̀rọ̀, ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yẹn kò yẹ kó mú ẹ̀mí lọ. Yes, àwọn tí ń bọ̀ wọ́n lè rò wípé ọmọ Yorùbá fẹ́ lu àwọn jìbìtì.
Ọlọ́pàá lágbára wọn fún àwọn ọlọ́pàá lágbára, wọn fún ọlọ́pàá lágbára láti kó débẹ̀, torí pé àwọn olówó Haúsá, àwọn tó ń wa kùsà, tó ń ṣe gbẹ̀, tó wà ní sábàkì ń bí, wọ́n máa ń fi owó dí, wọ́n máa ń lo agbára wọn, wọ́n máa ń parọ́ mọ́ ọlọ́pàá. Tọ́lọ́pàá bá kọ̀wé mọ́ wọn, máa parọ́ mọ́ ọlọ́pàá. Wọn ò jẹ́ kọ́lọ́pàá ṣiṣẹ́ wọn bó ṣe kọ́ yẹ ṣiṣẹ́, wọ́n máa ń parọ́ mọ́ ọlọ́pàá ni. Tó bá yóò kẹ́tọ́ wọn ti parọ́ mọ́ ọlọ́pàá, ti transfer ẹ̀ lọ pẹ̀lú ìwà ìbànújẹ́ tó wà nù wọn. Nísìnyí ibẹ̀ náà ti send. Ó wá di ìgbà táwa àwọn àkọ́tà wa gbọ́ wa lọ bá ẹjọ́, kí ló lè ṣẹlẹ̀ bí eléyìí? The next, wọ́n kàn dáàbò bolẹ̀ ni. Débi tó ti shoot èèyàn bíi méjì mẹ́ta tó yẹ pé bí wọ́n tẹ̀ ti kú náà báyìí. Ó lájọ pé àwọn òfẹ́ mọ́ wọ́n, kí ìjọba bá wa bó ṣe ṣe Móbì, bó ṣe ṣe Móbì, wọ́n wá ṣe bẹ̀ báyìí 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 báyìí, bó ṣe ṣe lọ́jọ́ tó ṣẹlẹ̀ ní Móbì, ọjọ́ ẹ̀ náà ṣe. Kí Mákindé jọ kó gbéra kó wá ṣe bẹ̀rẹ̀ sí fún kí wàhálà ò ṣẹlẹ̀. Kí Mákindé wá dá ibẹ̀ balẹ̀, àfẹ́lẹ́ nìkan lólókè yẹn mọ́. Kí Mákindé wá dá ibẹ̀ bolẹ̀ lẹ́ẹ̀ni fún wa. Àwọn ọjọ́ àgbà o, kó wá dá ibẹ̀ bolẹ̀ fún wa, kó wá dá ibẹ̀ bolẹ̀ lẹ́ẹ̀ni.
Ṣé ń gbọ́rọ̀? Kí Mákindé ọjọ́ kọ́ wá dabẹ̀ bolẹ̀ fáwọn, àwọn ò fẹ́ wọn ń bẹ̀ mọ́, wọn ò fáwọn Haúsá ń bẹ̀ mọ́. Mo kó a mọ́ lápẹ̀rẹ̀, ìjọba ò lè láwùsá kú ń bẹ̀ just like that. Ọ̀rọ̀ yẹn ṣókùnkùn sáwọn èèyàn, ó hàn sọ́lọ́run ọba, but unfortunately Ọlọ́run ò ní la etí wa kó sọ fún wa, Ọlọ́run sì ní sọ̀kalẹ̀ kó wá ṣàlàyé fún wa. Ntọ́hàn tó dájú òun ni wípé ọ̀rọ̀ yẹn ju bí wọ́n ṣe ń sọ yìí lọ, torí kò sẹ́nì kankan ń bẹ̀ lálẹ́ àná. Kí ló ṣẹlẹ̀ ń bẹ̀? Ẹni tó kú àtàwùsá tán gbowó lọ́wọ́ ẹ̀ ló lè ṣàlàyé irú ọ̀rọ̀ wo lẹni yẹn bá wọn sọ ń bẹ̀. Ok, gẹ́gẹ́ bí àlàyé tẹ́rin ṣe, because ìbéèrè tí mo béèrè síwájú ni pé how many minutes ń ló gbowó tán discover pé kò wọlé tó ti yá náwó tán? Mọ̀nú àlàyé ọkùnrin ni pé ó park síbẹ̀, ó cross the other side, ó lọ ra nǹkan. That is, owó tó gbà ló fi lọ sáré ra nǹkan. Ńgbà tó dé náà sọ pé arákùnrin, owó tó san o kò wọlé o. Kán dẹ̀ fi ATM yẹ̀ wò, ATM ló jẹ́ kán mọ̀ wípé network ò dáa. Àmọ́ gbowó tán máa jáwó wa tí wọ́n ó sì dá padà sórí àkáǹtì, but still kò tí ì yẹ kó mú ẹ̀mí lọ. Ó yẹ kí àlàyé àjọsọyépọ̀ ó lè wáyé láàrin wọn.
Àwọn wo ni wọ́n ń gbé orí òkè yẹn?
Àwọn ṣe Haúsá nìkan, àwọn èdè oríṣi Nìjẹ́rì, oríṣiríṣi èdè ló wà ńbẹ̀ tí ò sí Yorùbá. Èdè tá a gbọ́, àwọn ló wà ńbẹ̀. Wọ́n wá sọ bẹ̀ kalẹ̀ fún wa ní èní ní èní ní èní ní èní kó tó dago 5, kó wá ṣe bọ́n ṣe ṣe Móbì kíákíákíákíá. Ilé ogun níbẹ̀, ilé ogun, ilé bandit nìyẹn.
Ogun mélòó wọn ti bá wọn jà tẹ́lẹ̀ láti bẹ̀ síwájú eléyìí? Ogun mélòó wọn ti jà ń bẹ̀? Ta ló sọ fún ọ wípé ilé bandit ni? Problem ran káàró òjìrè nìyẹn. A máa ń mú àtàmọ́ mátàmọ́ ni. Yorùbá sì ló kó ọ̀pápọ̀ mọ́yàwó òkú òrè tẹ́ ìyàwó òrè ṣọ́ọ̀ṣì. Ẹ treat ọ̀rọ̀ wípé èèyàn gbowó lọ́wọ́ ATM o, owó ọ̀wọ́lé o, wọ́n sì ná pa. Ẹ já treat eléyìí lọ́tọ̀. Bẹ́ẹ̀ bá mọ̀ pé lè bandit ní kílẹ̀ ń wò láti ẹjọ́ yìí, tẹ́ ẹ̀ ké gbàjarè fúnjọba, tẹ́ ẹ̀ dẹ̀ báàkì ẹ̀ pẹ̀lú ẹ̀rí. Oríṣiríṣi àwọn èèyàn ló lè wà ń bẹ̀. Ẹ̀ Nìjẹ́ wà ń bẹ̀, Haúsá wà ń bẹ̀, kí Haúsá lásán, èdè téèyàn ọ̀gbọ́rí ni. Ìwọ lọ gbọ́ èdè tí wọ́n ń sọ. Àwọn tó gbọ́ èdè tí wọ́n ń sọ ń interact pẹ̀lú wọn. Dọ́símì pọ́mọ Yorùbá ọ̀bá wọn ṣe ń bẹ̀, Haúsá nìkan ni wọ́n ń bára wọn ṣe ni. Ta ní ń tajà fún wọn ń bẹ̀? IBK, God bless you, God bless you, sir. Ẹ kí mi káàbọ̀ pẹ̀lú sticker. Wọ́n ló nírọ́ lọmọkùnrin yẹn. Honestly, èmi ò kí ń láì kéèyàn máa múrọ́ mọ́ nǹkan. Ẹjá ṣàlàyé bí nǹkan bá ṣe rí. Ẹ ń bá jẹ̀bi, ẹjá dẹ̀bi fún. Ẹ ń bá jàre, ẹjá dáre fún. Àmẹ́ńtọ́ jẹ̀bi nu, àmẹ́ńtọ́ jàre. Ṣùgbọ́n ní ọ̀rọ̀ tẹ́ni ń sọ yìí, ó lóòótọ́ díẹ̀, ó nírọ́ díẹ̀, tòrá tún gbọ́rọ̀ lẹ́nu ẹlòmíì náà.
The largest city in West Africa tó gba gbogbo èèyàn láti ṣe business ẹ̀, kó má ba Ìbàdàn jẹ́ fún wa, kó wá ṣe.
The largest city in West Africa tó gba gbogbo èèyàn láti ṣe business ẹ̀, Ẹ̀yin tẹ́ ẹjọ́ ọmọ Ìbàdàn nìyí, ìwọ tó ọjọ́ ọmọ Ìbàdàn rèé, ṣé wọ́n gangan ṣe business ńbẹ̀, sọ̀sọ̀ sí ìdí ńbẹ̀? Ó gba gbogbo èèyàn láti ṣe business. Largest city in West Africa, ṣé gbogbo ẹni ó wà ń Ìbàdàn nísìnyí torí pé ó jẹ́ largest city of West Africa ńlórí ṣe, ńló lówó lọ́wọ́, ńló ṣòwò tó bóde pàdé? Kò sílùú tí ò ti sí onígbìyànjú. Kò sílùú tí ò sọmọ Yorùbá, kò sílùú tí ò sọmọ Haúsá. Haúsá ọ̀sẹ̀sẹ̀ máa bá wa gbé. Káwọn tí ń gbé sùmọ̀mí ó tó dé làwùsá ti wà láàrin wa. Nínú ẹ̀yà tó lóòótọ́ jù, Haúsá jẹ́ kan ń bẹ o. Inú ẹ̀yà tó dùn ún bára jà, Haúsá jẹ́ kan ń bẹ o. Ẹ̀yà tí ò kí ń bínú bẹ́ẹ̀ bá nájà, Haúsá jẹ́ kan ń bẹ. Àwa Yorùbá yìí ń tara wá gbà ọmọ níwọ̀nba, ara wọ̀ gbàgbàkúgbà. Mọ́ bá nájà wájú yín nìṣẹ́ ti pé ẹ wá gbé bóyá èmi gan rírà bẹ́ẹ̀ lọ́jà. Ẹ ná ọjà ní any amount lórí Haúsá. Wàláyé, wàláyé, e no good like that, wàláyé, e no good like that, wàláyé. Oga, help me put something, help me put something. Tẹ̀ríntọ̀yàyà wọn ò tún fi mọ́ máa ná. Oga, e no go like that, e no go like that, e no go like that, e no go like that. Okay, bring kinní kan. So eléyìí tó ṣẹlẹ̀ yìí, kàńdá ń bẹ́nu rẹ̀ sì káàkiri.
Inú bí àwọn ọmọ Ìbàdàn lọ́wọ́, inú bí àwọn ọmọ Ọ̀yọ́ lọ́wọ́, wọ́n rí pé inú bí wọn.
Inú ń bí àwọn Ìbàdàn lọ́wọ́, inú ń bí àwọn Ọ̀yọ́ lọ́wọ́. Kí ni ń bí àwọn ọmọ Ìbàdàn nú? Ikú arákùnrin yẹn dùn anybody. Everybody gbọ́dọ̀ mọ yàgò fún tán pè ní wàhálà. Kí ló yẹ kó jẹ́ solution fún ẹni tó send owó tó wọ̀ wọlé? Sẹ́jọ́ rẹ̀ lówó òfin wọlé? No, ẹjọ́ network ni àti weather, torí pé àwọn network tá ń lò ní Nàìjíríà, Ọlọ́run ni ó gbà yàn ń bẹ̀. Báǹkì míì, bọ́ bá fẹ́ ra nǹkan, ATM ò ní ṣiṣẹ́, bó transfer kò ní lọ. Ó lè jó didi wákàtí 3 lójúmọ́, ó lè jó didi wákàtí 4 lójúmọ́, ó lè jó didi wákàtí 5 lójúmọ́. IBK, God bless you, sir. God bless you, sir. Thanks so much, sir.
Ẹ̀bùn lè kíákíá ọmọ wa dábẹ̀ pẹ̀lú.
Ṣebí Indomie ní báyìí.
Ẹlòmíín náà ló ń sọ̀rọ̀ ẹ o, àwọn ọ̀fẹ́ wọn mọ́ náà lórí tí wọ́n ń kọ.
Olówó Indomie. Agbọ̀n yẹn ṣe láàrin àti àwọn Haúsá, ìyá agbọ̀n ti ṣẹlẹ̀ wọn. Ó wá pe ẹ̀gbọ́n ẹ̀. Ìpè ní kọ́gbọ́n ìpè ní àwọn pé ìgbọ́n bọ̀ ọjà. Ẹ̀gbọ́n ẹ̀ ló wá síbí. Tó bá gbọ́ kí ló ṣẹlẹ̀ bí? Ẹ̀dẹ̀ mú ẹ̀gbọ́n ẹ̀dẹ̀ náà ẹ̀dẹ̀ náà pa síbẹ̀. Pé kó fún Indomie lọ́wọ́ yín. Ẹ̀dẹ̀ pa. Àwọn ìbáyé ìjòkó àwọn wọ́n ní pé ẹ̀jẹ̀ máa pa Yorùbá ara wa ẹ̀dẹ̀ pa ẹ̀dẹ̀ àwọn ẹ̀jẹ̀. Mọ̀tàwọn ìbọn wọn retaliate. Ẹ̀wọ́n ẹ̀ṣẹ̀ lọ sí òkè, ẹ̀wọ́n ló yìnbọn. Ẹ̀jẹ̀ wà lọ́wọ́ yín. Wọ́n kò wà lọ́wọ́ yín.
Wọ́n yìnbọn láti.
Wọ́n yìnbọn láti inú ẹ̀wọ̀ lọ́wọ́ nìyẹn ẹbí jọ̀bẹ̀. Àwọn yìnbọn àdìbẹ̀ yẹn, ó mú kan nínú àwọn ìbọn wa níkù. Wọ́n wà náà múlẹ̀ látọ̀ sílẹ̀ báyìí, wọ́n ti wọ́n gbé lọ. Wọ́n yìnbọn kan lójú.
Léèyàn mélòó la lè sọ pé ó ti jọ́lọ́ ń pè nípa Èèyàn Yorùbá àbàwúsá?
Mẹ́ta. Yorùbá ní àwọn ọlọ́pàá o, àbá wáyà kan àwọn ní pé ẹni máa ṣe òdà. Àwọn náà yìnbọn o. Àwọn náà yìnbọn náà yìnbọn.
Náà ò ní case yìí, àwọn ọmọ Yorùbá tó kọ́kọ́ lọ síbẹ̀, àwọn ọmọ Yorùbá tó tiẹ̀ lọ bẹ̀, wọ́n ò lọ bẹ̀ tìjàtìjà, wọn ò mú kankan ìjà kankan dání. Position yẹn fẹ́ fún àwọn Haúsá yẹn torí pókè ni wọ́n wà. Ẹ mọ ibi tíṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Tẹ́ bá ń lọ sọ́yọ́ọ́ láti Ìwó Road, tẹ́ ẹ dọ́jọ́ bíríìjì kan bẹ́ẹ̀ bẹ́ẹ̀, tẹ́ ẹ bá ti ré bíríìjì yẹn kọjá sódì kejì, ó ní ìṣẹ̀lẹ̀ yẹn ti ṣẹlẹ̀. Òkè kan báyìí tẹ́ máa yà lọ́wọ́ tó pọ̀ náà múlùdùn lọ, tó jẹ́ pé sàlẹ̀ lẹ́gbà lọ sí Ọ̀yọ́. Ibi tẹ́ bá ti kọjá bíríìjì yẹn sísàlẹ̀ díẹ̀ náà ni, tẹ́ bá ti kọjá bíríìjì yẹn sísàlẹ̀ díẹ̀, àwọn ilé pákó wọn kọ́ síbẹ̀ tán ti ń ṣe bólà wọn. Orí òkè yẹn ló fẹ́ fún àwọn Haúsá yẹn, ńbẹ̀ làwọn yẹn ti ń yìnbọn fún wọn, according to tí wọ́n sọ o. Tó rán léèyàn bíi mẹ́ta ló ti gbẹ́mìí mì. Ẹnìkan tí bọ́ńbà ẹ gbọ́rọ̀ lẹ́nu tiẹ̀ náà, ó ní bọ́ńbà ń mọ̀ ń bọ̀. Ní tí wọ́n ń sọ nípa àwọn òfẹ́ wọn bẹ̀ mọ́, ọ̀rọ̀ ẹnìkan ṣe máa di tá a fi lé gbogbo èèyàn kú o. Ẹ má bínú o, ẹ má bínú o. Èmi náà jẹ́ ẹni tí máa ń jà lórí ẹ̀yà mi o, ṣùgbọ́n ọ̀rọ̀ ẹnìkan ṣe máa wá di tí a fi lé gbogbo èèyàn kúrò ládùúgbò, because iṣẹ́ tó ń ṣe ọmọ Yorùbá ò ṣe é. Iṣẹ́ tó dọ̀tí tó le là á gbé fáwọn Haúsá lọ́dọ̀ wa. Bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́ kànga, ọmọ Yorùbá ó ṣe bí ẹni pé wọn mọ kànga gbẹ́. Bẹ́ẹ̀ bá fẹ́ gbẹ́ sọ́kàwé, ọmọ Yorùbá ó ṣe bí ẹni pé wọn ò mọ̀ gbẹ́. Wọn á ní ẹ lọ káwọn Haúsá. Ẹ fẹ́ gbẹ́ gọ́tà, wọn á ní ẹ lọ káwọn Haúsá.
Ẹ fẹ́ wo nǹkan wá ní ẹ lọ káwọn Haúsá wá. Àwọn Haúsá yẹn náà ti wá ń charge dáadáa báyìí. Wọ́n ti mọ bọ́n ṣe ń béèrè owó lọ́wọ́ èèyàn, torí ẹ pé ẹrù pọ́n gọ̀ tẹ́ẹ̀tẹ́lẹ̀. Iṣẹ́ tó yẹ kọ́ ọmọ Yorùbá ó ṣe á fi ilẹ̀ fẹ́ yà mí. Ńgbà tán bá wá rówó ń bẹ̀ látò mọ̀ pé iṣẹ́ gidi náà ń ṣe. Àwọn ò fẹ́ iṣẹ́ tó le mọ́, a dẹ̀ fẹ́ náwó tó le. Ọlọ́run ràn yín lọ́wọ́.
Evidence jẹ́ wà, ẹ̀rí wà, ẹ̀rí wà. Tó bá lọ sáwọn àlá àti máa náwọn àwọn tó ń lò fún bẹ́ẹ̀ o. So àfáwùsá mọ́ lọ́jọ́ o.
Fàwùsá mọ́ lọ́jọ́ sẹ́yìn lẹ́mọ̀ kálùbọ́sà wà fúnra yín gbà tẹ̀ fàwùsá mọ́ lọ́jọ́.
Ẹ̀yìn bẹ́ẹ̀ ló wà, kò lè jáde, ẹ̀rù máa máa bà wọ́n. Kò lè jáde, kò lè ọ̀nà wọn ti máa jìn.
Ẹ mọ̀ tó ń bí mi nú bẹ̀ ò ní pé àwọn ọmọ Yorùbá tó wà ń bẹ̀ wọn, wọ́n lé 500,000. Haúsá mélòó ló wà lórí òkè? Wọn lè súnmọ́ wọn. Ẹnu nìkan la níbi tàtàkàrà, ẹnu ni. Ẹ tún rí wọ́n gbúrò ìbọn, ẹ ṣáà ti rí o, ìbọn tó nìyẹn o. Àwọn ọlọ́pàá àbáwọn sọ́jà sì ló yìnbọn ti eléyìí o.
Tẹ́ bá ń gbọ́ ìbọn náà ni, ìbọn náà ni ẹgbọ́ tí wọ́n tí ó ń tó ń dún lákọlákọ yẹn.
Kì í ṣe bá àwọn tó ń yìnbọn o, ìbá àwọn sọ́jà àbọ̀ ọlọ́pàá ni o. Àwọn ọlọ́pàá ti ń kó nu mọ́tò wọn, àwọn èèyàn ti ń rojọ́ ẹ̀ ti ń sá lọ o.
Tí àwọn Yorùbá tó wà ní Ọ̀jọ́ tí wọ́n pariwo wípé àwọn ò fẹ́ àwọn Haúsá mọ́ ní Ọ̀jọ́ nítorí ikú tí wọ́n ṣe ń pa àwọn Yorùbá ti pọ̀ jù.
Bí wọ́n ṣe ń pa àwọn Yorùbá ti pọ̀ jù, can you imagine? Yorùbá mélòó wọ́n ti pa? Ṣebí lónìí náà ni sójoojúmọ́ wọ́n ń pa Yorùbá ń bẹ̀ ni. Ẹ já sọ̀rọ̀ ibi tọ́rọ̀ wà jàre.
Ọjọ́ nílùú Ìbàdàn bíi bíbá yìí, ìlú Ìbàdàn la wà ní agbègbè Ọjọ́.
Àwọn sọ́jà wà ń bẹ̀, Operation Burst wà ń bẹ̀, oríṣiríṣi àwọn security agencies ló wà ń bẹ̀. Gbogbo ibà náà padà dáná sun dànù. Ẹnu ẹnu pa Yorùbá kú. Deputy governor sọ̀rọ̀ àbí vice governor. Ariwo lè jẹ́ kẹ́ gbọ́ nǹkan tí deputy governor sọ. Ntí deputy governor sọ ni wípé ìlú Ìbàdàn, ìlú tá a mọ̀ sí àtà mọ̀ fún àlàáfíà ni, tó dẹ̀ wá accommodating, tó kó tó nílé tàlejò mọ́ra. So pé ń tó ṣẹlẹ̀ yìí o, ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ etí wọn ti tó, àwọn ti gbọ́, àwọn ó gbégbèsè lórí ẹ̀, àwọn ó ṣe ìwádìí ìjìnlẹ̀ lórí ẹ̀. So kí àwọn ọ̀dọ́ kan fọwọ́ wọ́nú, kan fi lè tó kúlẹ̀ fúnjọba, kí wọ́n máa lọ, kí wọ́n má fìdájọ́ sọ́wọ́ ara wọn. Lo and behold, lẹ́yìn ìgbà tí deputy governor lọ tán, mo nígbàgbọ́ pé àwọn sọ́jà tó wà nǹkan nǹkan bóyá àwọn náà ti lọ lẹ́yìn ẹ̀ làwọn ọ̀dọ́ ìwà tanná ran gbogbo nǹkan àwọn Haúsá yẹn. Ẹ já wo fídíò mi. Ó lè máa pa wá lẹ̀ bàbá wa, ẹ já gbọ́rọ̀ lẹ́nu ọkùnrin.
What is happening? Ní tó ṣẹlẹ̀ ní ọjọ́ látàlẹ́ àná láti 11 onímàrúwá lọ gbowó lọ́dọ̀ POS. Wọ́n ètò nígbà tó lọ gbowó lọ́dọ̀ POS, wọ́n wá lówó yẹn tètè lọ́dẹ̀ tí kówó yẹn, ó ti gbọ́, ó ti kówó yẹn fún. Ó wá nígbà òun ti kó, òun ti lówó yẹn. Ok, ẹ gbà kọ́kọ́rọ́ márúwá òun nìyí, márúwá òun nìyí, ẹ bẹ̀ ok, fóònù òun nìyí, òun ò lè sá lọ. For nothing like less than 5 minutes.
Ńgbà tí ì ṣe pé ibẹ̀ làwọn Haúsá yẹn fẹ́ sùn tí wọ́n tán fi máa sọ márúwá, àbí wọ́n gbé márúwá yẹn lọ lé ni, kò sound well now.
Márúwá mi lélẹ́yìí, kíní kankankan tó bá jọjọ bẹ́ẹ̀ lẹ́nu yẹn ti ń ṣiṣẹ́ ìṣètì tó lè sọ pé kán fóun ní ìṣẹ́jú kan, bóyá o máa pẹ́ nìkan, o máa gbowó wá, àbí o máa lọ change owó. Àì gbogbo ẹ̀ náà kọ́ láì kàwé. Nígbà míì àìmọ̀kan máa ń ṣe wá. Amọ̀wé akàwé o, ṣùgbọ́n àìmọ̀kan máa ń ṣe wá. Àìmọ̀ tọ́tọ́ lásìkò tọ́tọ́ ní máa ń ṣe wá, àtàìláròjinlẹ̀. Kí ló yẹ ká ṣe? Kí ló solve problem ní moment yẹn? Ẹ̀yà rẹ ló lè bá sọrú ẹ̀, ẹ̀yà ẹ̀ ń ló lè bá sọrú ẹ̀, ọmọ Yorùbá ẹgbẹ́ rẹ ń ló lè bá sọrú ẹ̀ tó máa understand ẹ pé, "Ẹ̀gbọ́n, mo dẹ̀ ti wá lówó yẹn báyìí o, kí la máa wá ṣe báyìí? Ẹ wo owó mi fún mi ni ẹ máa ń tó ṣẹlẹ̀, fóònù mi lélẹ́yìí, ẹ mú un dání, tó bá di lọ́la tí n bá wá fún yín lówó, ẹ gbà." Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ nílé epo. O lè repo tán kó fẹ́ lu ATM kó má ṣiṣẹ́, o lè repo tán kó fẹ́ transfer kó má ṣiṣẹ́. Kò sí nǹkan fẹ́ fi fa epo kúrò nínú mọ́tò ẹ tàbí nínú machine ẹ padà sínú inú mítà wọn àbí inú kí lorúkọ wọn. So ó lè fọ́n fóònù, wọn lè gbà á sọ́wọ́, tó bá dẹ̀ dọ̀la, ó sì mú wá, ó wà fún ọ lówó, kò jù bá ń lọ.
Wọ́n rush síbẹ̀, wọ́n dẹ̀ ṣe kí ni, wọ́n dẹ̀ gún ọmọ yẹn, wọ́n stab ẹ̀ to death. Tọmọ yẹn ti kú látàlẹ́ àná. Àtàlẹ́ àná yẹn ní wàhálà yẹn ti fọwọ́ ń rúbọ̀. Àárọ̀ yìí àtúwádé bíbá yìí pé láti settle amicably. On getting here, àwọn boys ẹgbẹ́ bọ́ jáde láti bẹ̀rẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí shoot wa ni. Ọmọ kékeré tó lọ ra Indomie, ìbọn bá ọmọ yẹn, ọmọ yẹn ti kú báyìí. So gbogbo òkè yìí báyìí, ìbọn náà kó dání síbẹ̀. Ojú àtọ ojú ọ̀tá àbọ̀n nìyí o, ojú àpá àbọ̀n nìyí o, tó yìn fẹ́ mi o. Tí mi ò bá jẹ kankan kánú, ṣé mo ní ti kú láàárọ̀ yìí? Ìtọ́ wọn lẹ̀ mọ́ tó fẹ́ fi ṣá mi nìyí o, ìtọ́ fẹ́ fi ṣá mi nìyí. Ẹ imagine, police officer ó wá fọwọ́.
Ọpẹ́lọpẹ́ àjẹ́ ara ló save man yìí ń tiẹ̀ o.
Bẹ́ẹ̀ wọn wípé ká máa yìnbọn sí wa.
Ọ̀nà police officer wá sọ pé kán máa yìnbọn sí wọn, ẹ̀tún rírọ́. Police officer ò lè ever sọ wípé kẹ́wọ̀n kan máa yìnbọn sẹ́nìkan.
No.
Ẹ mọ̀jà play lẹ́yìn o, wọ́n ti dáná sun gbogbo nǹkan gbé kalẹ̀ bẹ́ẹ̀. Well, pápá jẹ́ lọ sórí ní tó gbé mi wá gangan, ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti Ṣèyí Mákindé. Àtẹ̀jáde jáde látọ̀dọ̀ Ìgbòho. Press release. Spokesperson to Chief Sunday Adeyemo Igboho responds to petition and recent remark by the Oyo State government. Ta ló kọ petition against Igboho? Kí ni remarks tí gómìnà Ṣèyí Mákindé àbíjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n sọ lórí ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho àti security outfit ẹ̀, Ìrú Ẹkùn? Ṣé wọ́n wà nílé ayé? Ńgbà táwọn èèyàn tó wà lókè ọya ń defend àwọn onísùnmọ̀mí tí ń jáde lábẹ́ wọn, ń sùnmọ̀mí tí ń ṣe wọ́n lọ́sẹ̀, wọ́n tún ń jáde, wọ́n tún ń defend wọn, including àwọn former governor, nǹkan nǹkan, olóṣèlú ńláńlá. Kí ni ń ṣe Mr. Ṣèyí Mákindé? All right, our attention. Respond. God bless you. Respond to petition and recent remarks by the Oyo State government. Our attention has been drawn to a petition reportedly writing by the chairman of the Miyetti Allah Cattle Breeder Association of Nigeria, MACBAN, Oyo State Chapter, Alhaji Ibrahim Abubakar Jiji, as well as the recent public remarks credited to the executive governor of Oyo State, His Excellency Engineer Seyi Makinde, concerning private security organizations operating within the state. Ṣé gbọ́, àwọn Miyetti Allah wọ́n ń complain wípé Ìgbòho threat ní fúnlé ayé àwọn, ńgbà tí wọn ò ní tó dáa láti ṣe tán, ní èrò rere lọ́kàn sọmọ káàárọ̀ òjíire, torí pé Sunday Ìgbòho kò ní nǹkan kan mú, kò ní nǹkan kan ṣe, kò ní nǹkan kan fà pẹ̀lú Fúlàní tí ń gbé láàrin ìlú, àwọn tí ń bẹ nínú igbó tí wọ́n ń dún màwúrú màwúrú.
Tí wọ́n ń jí àwọn èèyàn gbé, béèrè ransom, tí wọ́n ń fi kú oró pa àwọn èèyàn ní Ìgbòho ní kí wọ́n jáde kúrò nínú igbó bàbá òun. Bó ló ṣe wá jẹ́ threat sí wọn? Ó yẹ kí Ṣèyí Mákindé ó support ẹ ní, àbí ó yẹ kó tó máa make a unnecessary comment? As the official spokesperson to Dr. Chief Sunday Igboho, I find it necessary to set the record straight and reassure the people of Yoruba land and the general public. First, we categorically reject the allegations contained in the petition suggesting that Chief Sunday Adeyemo Igboho threatened the Fulani community in Igboho Kingdom. Ṣé kí Ìgbòho ọmọ fọwọ́ ra wọn lórí ni, àbí kó máa kiss wọn, àbí kó máa hug wọn pé wọ́n ṣe dáadáa, wípé wọ́n jí èèyàn gbé, wọ́n jí aláboyún gbé, wọ́n béèrè ₦300 million, wọ́n negotiate sí ₦150 million? Ilé dáwó jọ, wọ́n gbálé gbàtà, wọ́n kówó jọ, wọ́n gbé fún èèyàn kórè gbé fún wọn. Ẹni ó gbowó wá dé, ẹ̀pá aláboyún tá a torí ẹ̀ dáwó, ẹ̀pá. So nílùú Sunday Igboho, tó bá débẹ̀ kó fáwọn Fúlàní tí ń bẹ́ẹ̀ ní à ń ṣe kàbí, well done, kudos to you, you are done well, bí àṣà aláṣà. Ó sì ní àwọn tó kù tí wọ́n jí gbé, ẹ release wọn, kì í ṣe ṣeréṣeré o. Bí bẹ́ẹ̀ bá kọ́, ẹ kò nínú bú bàbá wa ṣìfínrìn, kì í sáà ṣe bẹ̀ wọ́n rí bí wọ́n mọ́ wọ́n yìí sáà sọ ọmọ Ìgbòho. Alright. Igboho threatening the Fulani community in Igboho Kingdom. These allegations are false, misleading, and do not accurately reflect what transpired. Téèyàn kan bá gbarú petition bẹ́ẹ̀ gbọ́, ìyẹn túmọ̀ sí pé ọ̀tá àlàáfíà, ọ̀tá àràn Yorùbá ńlẹ̀ ń tọ́ kọ́ àtẹ̀ńtọ́ gbàgbọ́. At no point has Chief Sunday Adeyemo Igboho declared war against any ethnic group or law-abiding resident of Oyo State. Bí ọba sì ń tó ṣe ẹ̀ṣẹ̀ kì í dédé sẹ́. Ọjọ́ wo ni Sunday Igboho ti lọ Igboho? Jẹ́jẹ́ ló jókòó sílẹ̀ Ìbàdàn. Ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ń Gbòho ló mú wọn ránṣẹ́ pé ọ̀ ń jà fún ìlú onílùú o, ìlú rẹ̀ gangan fẹ́ da oró o. Òun pé ká má jí èèyàn gbé ń Kwara, ká má jí èèyàn gbé, wọ́n ti wá jí èèyàn gbé nù ìlú tiẹ̀ gangan. Àwò pàtó sá wà gbára tó sà ọ̀tẹ̀kọ̀ létí ọmọ ọ̀nà bẹ̀ pọ̀n gẹ́gẹ́ bí ọmọ ọkọ. Okay, Chief Sunday Adeyemo Igboho has consistently maintained that his advocacy is directed against criminality, including kidnapping, banditry, armed robbery, and other violent crimes that have affected communities across Yoruba land. His position has always been clear. Law-abiding citizens, regardless of ethnicity or religion, have nothing to fear. Ò ń lọ jẹ́jẹ́ rẹ, ò ń ṣe business ẹ láyọ̀ àtàláfíà, ọ̀dàlúrú, o ò pè fún jàǹbá, o ò jí èèyàn gbé, kọ́ ọ máa béèrè ransom, o ò fẹ́ràn jẹ́kó, jẹ́jẹ́ jẹ́jẹ́ rẹ lọ ń lọ. Ìgbòho ò ní business pẹ̀lú ẹ. Bọ́ ọ bá dẹ̀ fẹ́ gbé, wá gbé láàrin ìlú. Ewúrẹ́, ẹranko nìkan, ewúrẹ́ gan ò gbé láàrin igbó, ilé ni wọ́n ń gbé. The people of Igboho, traditional rulers, community leaders, and numerous residents can attest to Chief Sunday Adeyemo Igboho's long-standing commitment to peace, justice, and the protection of innocent lives. His actions have continued to receive the support of many within the affected communities because they see him as someone who has consistently spoken out against insecurity. We are, however, surprised that the Oyo State government appears to have reacted to the petition and recent public discussions without first inviting Chief Sunday Adeyemo Igboho or his representatives to present their own account. Ẹni tá a fẹ́ lù àfẹ́ onílùú ọ̀ndarin ni, bọ́ bá dárin ta ni ó gbé. Oríṣiríṣi ìròyìn là ń gbọ́. Wọ́n ní Ṣèyí Mákindé ò fẹ́ràn Sunday Igboho.
Kí ni ọmọ Adéyẹmọ ṣe? Torí pé ó ló kéde àtìlẹ́yìn tiẹ̀ fún Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu. Ṣèyí Mákindé sì fẹ́ jẹ gọ́, ó sì fẹ́ jẹ president, ó fẹ́ díje sípò president. Ẹ̀gbọ́n sí lẹ́yìn tó kádì pàǹpá dìtẹ̀ mọ́ èèyàn, kálukú ló nílé ayé tiẹ̀ láti lò fa, according to n tá a gbọ́ o. All his representatives to present their own account. Fairness and principles of nature justice require that all parties be heard before conclusions are reached on matters of public concern. We respectfully urge the government of Oyo State to remain impartial and to avoid relying solely on allegations that have not been independently established. Constructive engagement with all stakeholders is more likely to strengthen public confidence and promote lasting peace. Regarding the governor's statement that all community security groups must operate within the framework of the law, we wish to state that Chief Sunday Adeyemo Igboho has always emphasized respect for lawful authority. Any community-based security initiative should work in accordance with applicable laws and in cooperation with the appropriate government and security institution. Ìgbòho náà state ẹ̀ categorically. Mr. Adeolu Sanya, God bless you, sir. Mi ní wáyìntì. Mr. Tunde Okoli, God bless you, sir. Mi ò ní wáyìntì. Ẹnì rí ń gbé sọnù bí ó ṣe bí ọmọ IBK, God bless you, sir. Thanks so much, sir. So, our collective objective should be the protection of lives and properties. Bó dẹ̀ ṣe yẹ kó rí nù lóòótọ́, ntọ́ yẹ ọjà kọ mọ̀nà wa nu. Ntẹ́mi ò rí, tẹ́mi ò mọ̀ lọ́rọ̀ Ṣèyí Mákindé ni pé a kì í ran ni lẹ́rù ká tún pọ̀rùn wọ ni. Ẹni ò wá jẹ sàárà ọ̀lọ́jọ́ wọnú, wọn ò béèrè epo lọ́wọ́ rẹ̀, wọn ò béèrè iyọ̀, kí n tì nira tiẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá ṣe tán láti ràn yàn lẹ́rù lèèyàn máa ń fún láàyè láti ṣiṣẹ́. Ìgbòho pé o mówó wá, ẹ fún láàyè láti operate, kò jù bẹ́ẹ̀ náà lọ. Ah. Our collective objective should be the protection of lives and property, not the politicization of security concerns. The fight against criminality requires cooperation among government, security agencies, traditional institutions, and local communities. We therefore call on all residents of Oyo State to remain peaceful, refrain from spreading misinformation, and allow facts to guide public discourse. We also encourage the state government to continue engaging all stakeholders in the interest of justice, security, and peaceful coexistence. Chief Sunday Adeyemo Igboho remains committed to peace, the rule of law, and the safety of every law-abiding resident of Yoruba land. Signed, Ọláyọmí Kóìkí, agbẹnusọ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho. So bí wọ́n ṣe fi sọwọ́ sí mi nu lálẹ́ yìí, ó dẹ̀ jẹ́ nǹkan tí mo rí pọ́ necessary láti pass across to the general public so that a lè mọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho ń gbégbèsè, ó ń kó ipa tiẹ̀, ó dẹ̀ ń gbìyànjú, ó ń sapá kí àlàáfíà ó lè wà nílẹ̀ káàárọ̀ òjíire, ká má sì rí ẹni tí yóò fún ní ìdálọ́wọ́kọ́, ẹni tí yóò fún ní ìrẹ̀wẹ̀sì ọkàn, ẹni tí yóò jẹ́ kí nǹkan ó sú. Ẹ jẹ́ ká ṣàtìlẹ́yìn tó gbópọn fólóyè Sunday Adéyẹmọ Ìgbòho. Ọ̀rọ̀ eléyìí tó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, n ò rò pé ó yẹ ká fà á bí ẹni, ó yẹ ká gbà bí ẹni gbàgbọ́ ọtí. N ò rò pé ó yẹ ká Macban, Miyetti Allah, àwọn yẹn wá ṣe take serious ni. Kí ló serious ń palẹ̀ ayé wọn? Bí wọ́n ṣe dàlúrú ló wà lọ́kàn, ló wà lórí ẹ̀mí tiwọn. Iná ń bá káàkiri Macban kọ́ Màkàlélè ni. Tó láàrin ìṣẹ́jú kan náà ni wọ́n retí call lẹ́yìn ẹ̀ kí n sẹ́nu ń gbọ́lá fún.
All right. Hello. Hello, sir.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́ sir o.
Ẹ kú ọ̀rọ̀ ìlú.
Yes, sir.
Ẹni tí lásán ẹni sì ṣe.
Àmín o.
Ẹ ní ọ̀rọ̀ ìpínlẹ̀ Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ni.
Bó Ṣèyí Mákindé yẹn kò sọmọ lọ́wọ́ àti kankan rárá rárá ní fi ìwúlẹ̀ ọmọ tẹ̀. Tó àti bọ̀ ṣe ìgbà tó bá tó dùn àti bọ̀ ìṣẹ̀yẹ máa fi ṣe yẹ amójúrò yẹn. Tó bá tó gbé wọn, ó ní tó máa Ìbàdàn Ọ̀yọ́ sì ti máa fẹ́ lọ́la láàfíà. Àwọn méjèèjì náà jọ̀rọ̀ sì sí wú. Kò ní kankan tó fẹ́ wọ́n bọ̀ Ọ̀yọ́ sí, kò ní kankan, kò ní kankan lọ́pọ̀lọ́ gan tó fẹ́ wọ́n bọ̀ Ọ̀yọ́ sí. Tó fẹ́ ṣe lọ́kàn rẹ̀ ó ní òun gẹ́gẹ́ ló mọ bẹ́ẹ̀ ṣe fáwọn ọmọ yẹn. Ó kéde tó fẹ́ ṣe pẹ́sidẹ̀ntì lónìí, wọ́n ká àwọn ọmọ jọ kejì. Ṣé bẹ́ẹ̀ ṣe bí jẹ́ ibi tẹ́lẹ̀ ayé ṣe nínú yẹn? Gbogbo àwọn abúlé tó ti ṣe lọ́yọ̀ọ́ state tó bá kúrò bẹ́ẹ̀, agbórí ní ọ̀padà ẹ̀yìn ló ló gbèsè ayé ẹ̀sìn. Ìjọba ṣe jẹ́ ó dà lọ.
Ó dàárọ̀ sir o. All right. Ìṣẹ́jú kan. Ṣé èèyàn kan fẹ́ pè é? Ṣàré èèyàn tó fẹ́ pè wá. Ṣé èèyàn kan fẹ́ pè é? Ṣàré èèyàn tó fẹ́ pè mí o. Àkàndọ̀rọ̀ Awikonko Àjàó ara Awikonko asọ̀rọ̀ lójú ọlọ́rọ̀. Àánú Olódùmarè ò ní fi ń sílẹ̀ o. Wàhálà àti ìdààmú ó kéré ó tóbi kò ní mọ̀nà lé wa. Kì í wù mí láti gbà á kó yín, a máa wù mí láti máa sọ̀rọ̀ lọ, ṣùgbọ́n kì í wù mí láti gbà á kó yín, torí mo mọ̀ pé a kò ọ̀bẹ nìkan kan sọ̀rí ara lágbára Ọlọ́run. Ọjọ́ mi látún láǹfààní àti tún pàdé. Títí ìgbà náà, ẹ má jẹ́ ẹ má fàjàngbọ̀n o. Ikú ọ̀dọ́jọ́, àrùn òdòṣù, ìṣẹ́jú kan péré ló wà láàrin ikú síyè. Wàhálà tá a mọwọ́ tá a mẹsẹ̀ ò ní di tiwa. Àdúrà ńlá ni ẹ sàmí o. Ẹni tí ọkàn tí ọkàn wá ò ní kàn wọ́n. Ọmọ tó lọ ra Indomie, bébí ọ̀bá pa lásìkò tó pa tàbí pa ẹni tó rán ní Indomie lásìkò yẹn, kò ní di subject of, kò ní jẹ́ victim. Bí wọn ò bá wá pa òun, ẹ̀gbọ́n rẹ̀ ò ní lọ béèrè ikú tó pa àbúrò kó wá ṣekú pa òun náà. Lónìí, ẹjá ṣe jẹ́jẹ́ pẹ̀lú ọmọlàkejì. Gbogbo ọ̀rọ̀ tí ó dìjà, ẹjá yanjú ẹ̀ ń tùbí nùbí. Ẹjá gbà láfíà láàyè nínú ilé wa, ẹ gbà láfíà láàyè lọ́ọ̀dẹ̀, ẹ gbà láfíà láàyè láàrin àdúgbò, inú ìlú tá à ń gbé, ẹjá gbà láfíà láàyè.
Òní rí jù báyìí lọ, ó dàbọ̀.